Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, nǹkan ń bẹ. Lọ́ bá ní ó mà ṣe. Àwọn olórí tó wà láàfin, ṣé owó ló ń gùn wọ́n ni? Àbí ipò ló ń gùn wọ́n? Àbí àfẹ́ ìjẹ́ ìfi orúkọ kábíyèsí máa yangàn ní ìlú? Àbí kó fi orúkọ kábíyèsí máa yangàn láyé? Ṣé òun ló ń ṣáàkì wọn? Ẹ̀ẹ́n, wọ́n rò pé bóyá immunity kábíyèsí yẹn ó cover wọn. Kábíyèsí kúkú ti lé wọn, lé wọn, lé wọn indirectly. Kábíyèsí wọn kàn wà láàfin bí ẹni tí ò sí ni. Ó kàn yẹ pé wọ́n pàdé aláàánú ni, kábíyèsí aláàánú. Wọ́n á jẹ́ àwọn kan tó jẹ́ pé ojú máa ń ta gidi gan, tán gbèrègbè, tán gbèrègbè, gbogbo nǹkan tó ń ṣe láàfin yẹn. Ṣé kò sí yẹ kí kábíyèsí tètè bẹ̀rẹ̀ sí ní máa mọ ọ̀nà tí ó máa gbé wọn gbà, kán tètè mọ ibi tán belong sí. Wọ́n mà ní olè TikTok mà ní. Ẹ jẹ́ á pè wọ́n bẹ́ẹ̀. Wọ́n bá ló gbójú gbóyà, ó lọ bá Màmá Esther Ajayi, ìyá Reverend. Ìyá yẹn ti wà tó ti ń ṣiṣẹ́ Olúwa. Ìyá yẹn ti wà láti ìgbà tí gbogbo nǹkan tójú ò tiẹ̀ tí là. Pàápàá jùlọ wọ́n ti ń bá kábíyèsí, àwọn àti kábíyèsí Ọ̀jájá, ọ̀rẹ́ ni gbogbo wọn. Gbogbo monarch, àwọn monarch tó wà lá, first monarch, gbogbo monarch tó wà ní Nàìjíríà yìí, kò sẹ́ni tó máa sọ pé òun fẹ́ fi Màmá Esther, òun fẹ́ kó iyán Màmá Esther kéré. Reverend Esther Ajayi láyé, kò sẹ́ni tó fẹ́ kó iyán màmá yẹn kéré. Torí màmá yẹn, màmá tó da màmá nínú rẹ̀. Ká tí ẹ sọ pé, tó tún rí ọmọ kékeré jòjòló tán lọ́hùn lò. Àwọn àti Naomi wọ́n ti ń ṣe wọléwọ̀de, wọ́n ti ń ṣe wọléwọ̀de. Kọ́ tí ẹ tó lálàá, lálàá, lálàá kí kábíyèsí tó lálàá sọ pé òun fẹ́ kó oyún fún sáàfin ní Naomi àti kábíyèsí àti gbogbo wọn àti Màmá Esther Ajayi tó ti ń ṣe ọ̀rẹ́ wọn bọ̀. Ẹ ní wá sọ pé ẹ dé ọ̀dọ̀ kábíyèsí lọ́sàn-án gan, kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀lé ṣùà, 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 ṣùà. Kẹ́ wá sọ pé gbogbo àwọn ọ̀rẹ́ kábíyèsí ẹ fẹ́ máa gùn wọ́n gàlégàlé. Kí ló fẹ́ fa àrífín? Gbogbo àwọn èèyàn kábíyèsí kò tí ẹ lè dùn mí. Ṣùgbọ́n sọ pé wọ́n ṣe máa ń bú àwọn ẹ̀gbọ́n kábíyèsí nìyẹn. Most especially olè tíìkì yẹn. Ẹ ṣáà jẹ́ a máa wòran. Mo mọ̀ pé Ọlọ́run, téèyàn, wọ́n ní ẹni téèyàn ò bá lè mú máa ń fà á lé Ọlọ́run lọ́wọ́. Kábèlè tà sí àwọn kéré wọ́n wẹ́. Wọ́n ló ta fèlèfèlè lọ sọ́dọ̀ Màmá Esther Ajayi tó lọ pariwo, ó lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, tó lọ sí church ẹ̀ jẹ́, tó lọ kìlọ̀ fún màmá yẹn pé òun ló ń back Naomi, òun ló ń ṣe gbọ́, òun ò gbọdọ̀ rí ẹsẹ̀ màmá yẹn ní ààfin àwọn. Tóun bá rí láàfin, òun á dá sẹ̀ríyà, òun á ṣe gudugudu méje, òun á ṣe yàyà, òun máa tí ẹ̀ ń tutù, òun máa ṣe gbogbo ẹ̀ bá ṣàbẹ̀. Àyàyàyà. Bíbélì sọ wípé, "Touch not my anointed, do my prophet no harm." Kó tí ẹ sọ̀rọ̀ sí èèyàn Ọlọ́run lásán, ẹ̀ṣẹ̀ ńlá ni. Bíbélì sọ pé ẹ̀ṣẹ̀ tí ò ní ìdáríjì ni. Ẹni àmì òróró Ọlọ́run kó wá sọ pé ó fẹ́ ta fẹ́lẹ́fẹ́lẹ́ lọ máa gùn gàlégàlé débi pé ó tiẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ sí. Naomi kéré tó jẹ́ pé tó tiẹ̀, kò tiẹ̀ sẹ́ni tó kéré níwájú Ọlọ́run. Since tó jẹ́ pé Ọlọ́run rán níṣẹ́, Ọlọ́run tó rán níṣẹ́ yẹn, òun ló yẹ kí wọ́n máa fi ọ̀wọ̀ fún. Bó jẹ́ ọmọ ọdún 1 ni Ọlọ́run pè pé wá ṣiṣẹ́ mi, wọ́n gbọ́dọ̀ foríbalẹ̀, àgbàlagbà gbọ́dọ̀ foríbalẹ̀ fún. Kì í ṣe òun náà foríbalẹ̀ fún, Ọlọ́run alààyè tó rán níṣẹ́. Irú Naomi tí wọ́n fẹ́, wọ́n ń try láti lé kúrò ní ààfin, wọ́n ń try. But ìgbà tí tọ́lọ́run sọ pé kò sí ọ̀nà tẹ máa fi lé kó padà sí ibi tí mo ní kó lọ dúró sí. Torí ó ní iṣẹ́ ńlá tó fẹ́ ṣe ń bẹ̀, ó dẹ̀ ń ṣe. Wọ́n ò dẹ̀ fẹ́ kó ṣe. Wọ́n ń di lọ́nà, wọ́n ń di, wọ́n ní àwọn ò fẹ́ kí iṣẹ́ Ọlọ́run tẹ̀síwájú. Ta ni nínú yín, ta ló ń tọ̀ wọ́n?
Tó ní ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí nǹkan tó tiẹ̀ máa ń pa tó máa ń pa mí lẹ́rìn ni pé tó tiẹ̀ máa ń dùn mí jù. Ẹ ní nǹkan ní Ọlọ́run wà lára yín, ó wà lágọ̀ọ́ ara yín, ó wà, òun ló jẹ́ kẹ́ máa mí, òun ló jẹ́ kẹ́ wà láàyè. Ta ló lè ṣọ́ ara ẹ̀ ńgbà tó bá ti ń sùn? Ta ló tún máa jí ìgbà tó ń sùn? Ṣé mọ ibi tó wà? Ta ló tún máa jí ẹ ní ìdájí pa dìde dìde, ilẹ̀ ti mọ́, tó wá continue ìrìn àjò ayé? Ìyẹn gan lásán lásán lásán, ó ti tó láti ní ìbẹ̀rù Ọlọ́run. Ṣebí ìgbà tá a sùn, bí ìgbà téèyàn kú ni. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló tún máa jí wa pẹ́pẹ́pẹ́, ó yá dìde. Ṣé ẹni tó sùn mọ́ ibi tó wà ní? No now. Wọ́n ní àpẹẹrẹ bí èèyàn ṣe ń kú nìyẹn. Ẹni tó kú ò mọ ibi tó ń wà o. Ọlọ́run kó jọ kó lọ́rọ̀ ẹ̀mí wa. Kó jẹ́ ká gbó ká tọ́, ká pẹ́pẹ́pẹ́pẹ́, ká rí ikú kọjá bọ́ sínú ìyà. Àdúrà tá à ń gbà nìyẹn, kọ́ Ọlọ́run má jẹ́ abọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ní ẹnìkan wá gbójú gbéyà, ó ní ẹni àmì òróró Ọlọ́run. Wọ́n ní ṣe ló lọ, wọ́n ní ńṣe ni olè tí kì í gbọ̀nà. Ó gbọ̀nà ṣọ́ọ̀bù àbí church Reverend Esther tó lóun ló ń ti Naomi lẹ́yìn. Òun ò gbọdọ̀ rí láàfin mọ́, òun ò gbọdọ̀ ṣe. Òun ni ò jẹ́ kí Naomi kúrò láàfin. Òun ni ò jẹ́ kí àwọn fẹ́ ọkọ àwọn gbádùn. Hey. Ṣebí ẹni tó wà láyé ló ń fọkọ. Ẹni tó wà láyé ló ń fọkọ. Ẹ ti ẹ bẹ̀rù, ẹ bẹ̀rù ẹ̀mí yín. Kẹ́ tí ẹ bẹ̀rù ẹ̀mí yín pé à, ẹni tó wà láyé ló ń fọkọ. Ó jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́ o. Ó ní ọmọ onílùú máa tẹ̀ jẹ́jẹ́. Àlejò ló máa ń tẹ̀ ṣùàṣùà. Kí ló dé? Kí ni ìtumọ̀ yẹn? A ní kí ni ìtumọ̀ yẹn? Kí ọmọ Ọlọ́run tọ́lọ́run dá, tó fún ní gbogbo nǹkan. Ẹ́, ṣẹ́nìkan lè fi, wọ́n ní ẹnìkan, ṣẹ́nìkan lè fi ìgbọ̀nwọ́ kan àbí ìṣẹ́jú kan kún ọjọ́ ayé ẹ̀? No now, bí ló ti fẹ́ rí? Ọlọ́run ni ẹ ní bẹ̀rù ẹ̀. Lẹ wá lọ ń touch àwọn tẹ́ Ọlọ́run rán, àwọn ìríjú Ọlọ́run, ìríjú Olódùmarè. Ẹ bẹ̀rẹ̀ sí ń sọ pé báwo ni tí wọ́n ṣe jẹ́. Ó lóun máa fa àǹtí. Ó ní kí ìyá Esther yẹn, òun ò gbọdọ̀ rí sí ààfin. Tóun bá rí, òun máa fàya pẹ́rẹpẹ̀rẹ, òun máa ṣe gbígbá, òun máa ṣàwo. Ẹ̀ẹ́n, kábíyèsí, at the end of the day. Bí màmá yẹn ṣe ní, ẹ kí ló ṣubú tẹ̀ o? Bí màmá yẹn ṣe lọ kó àwọn gòdògòdò fẹ́ wá gbé lódindi, kó tiẹ̀ lọ tì í mọ́lé. Ta ló ń jẹun tájá ń jù? Tí màmá yẹn bá máa dé ààfin bẹ́ẹ̀ yẹn, kábíyèsí gan máa sọ pé yes, òun ti ní àwọn olùgbèjà òun. Torí apá kábíyèsí, ẹnu kábíyèsí ò ká wọn. Pé kó tiẹ̀ gbé. Kọ́ ní kó tó dé ààfin kó ti sá lọ, ti na pápá bora. Ó sá lọ ìgbà tó rí àwọn gòdògòdò tó ya dé ààfin. Wọ́n ní màmá yẹn ní kó lọ fi jófin. Kábíyèsí náà rò pọ́n bá ṣe, àbí Naomi náà bá ṣe. Ó fẹ́ ta sí. Wọ́n ní màmá Esther ní tóun bá gbé, pé tó bá gbé, ibi kí tó máa gbé sí pé láyé láyé ẹ̀ kò ní dánrú ẹ̀ wò mọ́. Ta ló ń jẹun tájá ń dùn? Ẹ́, o gbójú gbéyà, o lọ bá, o lọ, who are you? Kí ló jẹ́, kí ló já mọ́? Well, nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ kí kábíyèsí, ká jẹ́ kí ká mọ nǹkan tí kábíyèsí fẹ́ sọ nípa ọ̀rọ̀ yìí. Ó ta fẹ́lẹ́fẹ́lẹ́, ó tún lọ ta sí màmá Esther, ó lọ ta sí ìyá ẹ̀. Ẹ́, àrífín ilé ìgbẹ́. Ẹ̀yin èèyàn mi, àìníbẹ̀rù Ọlọ́run, Olúwa fi ìyà jẹra ẹ̀. Ìyà náà bá ń bẹ o, ìyà náà máa bá ń bẹ. Gbogbo ẹ̀yin tẹ wà láàfin kábíyèsí, tẹ́ ẹ fi ọlá kábíyèsí mi, tẹ sọ pé immunity kábíyèsí cover yín, irọ́ lẹ pa. Torí tí kábíyèsí bá máa fún, tọ́lọ́run bá máa dìde nínú agbára ẹ̀, ẹ̀yin gan ẹ gbà, ẹ sọ pé Ọlọ́run kó ṣàánú wa. Kábíyèsí gan á sọ pé, ah, kábíyèsí bàbá tó kóyún sáàfin. Kábíyèsí ò lè rí ọ, kò lè sọ, kò lè kóyún Ọlọ́run kéré bó ṣe wà yẹn. Kábíyèsí torí kábíyèsí yẹn bẹ̀rù Ọlọ́run. Torí ẹ̀ ló ṣe ní kí Naomi máa bọ̀. Ṣé Olúwa, ṣé Olúwa ẹ̀?
Àjọ máa ṣe ni. Wọ́n dẹ̀ jọ ń ṣe. Kábíyèsí ò ever kó sọ fún kí ni ti, báwo ni ti Naomi ṣe tó. Ọba tó wà ní ayé yìí kò lè sọ pé òun fẹ́ fi ti Ọlọ́run, pé báwo ti Ọlọ́run báwo, torí Ọlọ́run ló mú wọn sórí ìtẹ́ yìí. Ọba Nebukadnessari, ọba Nebukadnessari ayé ọjọ́, ṣòbó sọ pé kí ni tọba bí báwo, àbí tọ Ọlọ́run báwo? Ṣèbí Ọlọ́run kọ́kọ́ mú ní 7 years ló rán lọ sínú oko kó lọ máa bá àwọn ẹranko kó máa jẹ ewé, kó máa ṣe kínní, kó máa jẹ ewé, kó máa jẹ gbogbo ẹ̀. Ó sọ di ẹran ni because of oko yẹn Ọlọ́run kéré. Abẹ́lẹ̀ ta sí ẹ̀yin ọmọ ojú ọ̀rọ̀ láre tí kábíyèsí tó ṣàánú. Àánú ni kábíyèsí fi gbà yín sínú ààfin. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, who are you people? Ẹ wá ní tọmọ Ọlọ́run báwo, ẹ ní tọ Ọlọ́run báwo. Ọlọ́run ni ẹ rí èèyàn Ọlọ́run fín, Ọlọ́run lẹ rí fín, ẹ dẹ̀ ń tanra yín, ẹ dẹ̀ máa jẹ ìyà ẹ̀. Ẹ̀yin èèyàn mi, nǹkan tá gbọ́ la ní ká sáré wá sọ fún yín. Wọ́n rí Màmá Esther, wọ́n ní báwo tí Màmá Esther báwo ni. Ìgbà tí tó lọ bá ní tí wọ́n ní Tóbi ni o, ó lọ bá ní òde tí kìí náà kan náà ń pè ní Tóbi, tó lọ bá ní church, ó fẹ́ lọ na màmá yẹn ni. Àbó ó fẹ́ lọ scatter church ni. Bọ́n ṣe scatter shrine ni, kí ló ń jẹ́ Adétutù láàfin. Ẹ fẹ́ kí lẹ fi Ọlọ́run pè? Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín gidi gan. Kẹ́ yá fọwọ́ yín síbi tó ọwọ́ yín máa mọ́. Ẹ ṣé ẹ̀yin èèyàn, ẹ bá share, ẹ bá like ẹ. Wọ́n ní kí n sáré gbé wá sí ti gbọ́. Kẹ́ bá fi tó pèsè comment section. Ààbò Ọlọ́run á dájú lórí. Jésù Olúwa wa. Àmín.